Irú eléyìí ò ṣẹlẹ̀ rí ní gbogbo àwọn tó wà níbẹ̀ ń pariwo lọ́jọ́ náà. A kò rírú eléyìí rí o, láriwo tó gbogbo wọn ń pa níbi ayẹyẹ kan tí wọ́n pè ní Fuji Opera, níbi tí Wasiu Alabi Pasuma, Saheed Òṣùpá, Atawẹ́wẹ́, Sule Malaika, Obesere àti gbogbo àwọn onífújì yòókù ni wọ́n ti kọrin papọ̀ lórí stéèjì kan. Ọjọ́ ńlá lọ́jọ́ yìí ó jàre. Bí Malaika ṣe ń gbé microphone, bẹ́ẹ̀ ni Atawẹ́wẹ́ ń gbà lọ́wọ́ rẹ̀, ni Pasuma náà ń gbà á, lòṣùpá náà ń gbà lọ́wọ́ Pasuma. Kálukú wọn sì ń jó, wọn ń yọ̀. Ohun tó wáyé kọjọ́ ńlá ni pé ṣe ni wọ́n ń kọrin ara wọn. Bí Pasuma ṣe ń kọrin Òṣùpá, Òṣùpá ń kọrin Màláíkà, bẹ́ẹ̀ ni Atawẹ́wẹ́ náà ń kọrin Òbésèré, Màláíkà náà ń kọ́ òun náà òkèrè ṣe ló náà kí orin Òṣùpá mọ́lẹ̀. Gbogbo wọn ń kọrin ara wọn, inú gbogbo wọn ń dùn, inú gbogbo wọn ń yọ̀. Bẹ́ẹ̀ ni wọ́n ń pariwo pé kò síjà, kò sọ́tẹ̀, kò sí wàhálà kankan lágboolé fújì mọ́. Wọ́n ní ìrẹ́pọ̀ ní gbọ́ àbáyé. Mo tá à ń fẹ́ gan kó máa ṣẹlẹ̀ gan nìyẹn. Tẹnu gbogbo àwọn olólùfẹ́ wọn ń dùn, gbogbo wọn ń fò sókè. Wọ́n sì rí Pasuma lórí stéèjì, tí wọ́n rí Màláíkà lórí stéèjì, tí wọ́n rí Atawẹ́wẹ́ lórí stéèjì, tí wọ́n rí Saheed Òṣùpá lórí stéèjì, tí wọ́n rí Sule Alao Màláíkà lórí stéèjì, tí wọ́n rí Òbésèré pàápàá lórí stéèjì. Inú gbogbo wọn ń dùn, gbogbo wọn sì ń fa yọ̀yọ̀ pé ohun tá a fẹ́ gẹ́ ló ń ṣẹlẹ̀ yìí. Èmi là ò ní yọ̀ sí, bá a ti fẹ́ ó rí bẹ́ẹ̀ náà ló rí. Kò síjà mọ́, kò sí wàhálà mọ́, kò sí àsọ̀mọ́ ní agboolé fújì. Ìfẹ́ ní gbogbo wa wàláì. Ọjọ́ náà lọ́jọ́ náà jọ̀rin. Ẹ̀yin náà wọ́n tó ṣẹlẹ̀ níbi Fuji Opera, ibi táwọn.
Fuji music kò lọ́tẹ̀ fún.
Oh yeah, let's go.
Onísúlẹ̀ mọ̀nà ló ọ̀rọ̀ ọba òjò. Súlẹ̀ mọ̀nà ló
Bowser, Bowser, you're on stage, you're on stage. My friend is there.
Ṣẹ́rí kó lọ bẹ́ẹ̀, ṣé ẹ̀jẹ̀rí kó lọ bẹ́ẹ̀, ẹ̀rí pé wọ́n lò ní màṣọ́ ojúmọ́lá, ẹ̀rí kó lọ bẹ́ẹ̀. Ẹ kí ló fi ṣeré owó sáré kọ̀mọ́ndà? Òróró, òróró, ó ṣọ́ra ṣìkìrì, ó ṣọ́ra ṣìkìrì. Sáré àwọn ikọ̀ náà òjò. Ògo Olúwa ni òun tó ní ìyàrá lè tó. Káìsàn ọjọ́ kan náà tó wà lẹ́jọ́. Kò sí ọ̀dọ́ àjọ òṣùpá. Àwọn ẹni tó sọ fún òṣùpá. Ẹni tí ọ̀rọ̀ bóyá ní ọjà rẹ̀. Àwọn ìmọ̀ bóyá ló lè lóko. Ìbámu lórí ilẹ̀ àti òkò òṣùpá.
Olóko ìwà ní gbogbo nílùú, olóko nílùú, olóṣì. Ìlọ́tọ̀lọ́ bá jẹ́ ní ọ̀jọ́ òjò gbogbo látọ̀. Ìjọba ọ̀dọ́ ń pa. Jọ̀wọ́ àwọn aládùúgbò. Ẹ sọ pé Pasuma mọ́dà ló pè é. Bàbá wá sí ó, Pasuma mọ́dà ló pè é. Bàbá wá sí ó.
Tí wọ́n mi àdábì bàbá sùn mí.
Ọpẹ́lọpẹ́ bàbá wa, Àyìnlá kọ́ níbi ìgbégbégbé. Ọpẹ́lọpẹ́ ọ̀gá wa, ṣé wọ́n ní ọtí ló àbí ọ̀rọ̀ ẹ̀rọ ìyẹn tó wà ọkùnrin. Àti pé òkú Barrister òsùn kí wọ́n kò fi fújì sílẹ̀ ìyá kí wọ́n rárá ló jẹ́ kó rí bá wọn ọ̀fẹ́ ọ̀gá.
Bàbá Fújì musician o. Ẹ jọ̀wọ́ ẹ má gbàgbé tó ń tọrọ àlùbáríkà lórí iṣẹ́ Fújì. Ẹ̀jẹ̀ kọ́ mi tẹni tó dá sílẹ̀ ṣe. Bàrúsátì bàbá wa ti bẹ̀ ní ọ̀run. Kátúwá fi tẹni tó kù lẹ́yìn ṣe. Kọ́ni táyìlá bàbá wa tó ṣì ń bẹ. Kátúwá fi tẹni pé fújì sókè sí. Bàṣíwá ìdólúwa wa ò dàbọ̀. Ṣàlẹ̀ lọ́kàn lórí ìgbàdá fẹ́ni tó bá ní lókù ẹ̀nà.
Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ wọ́n lọ ọ̀tá mi. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ wọ́n lọ ọ̀tá mi. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ wọ́n lọ
ọ̀tá mi.
Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ wọ́n lọ fún náà ní. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ wọ́n lọ fún náà ní. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ wọ́n lọ fún. Sọ̀rọ̀ báyìí, olùdarí pé kò lè ṣẹlẹ̀, ó ṣẹlẹ̀, ó happen, ó happen for real, àbí, òun ẹ̀rọ pé kò lè ṣẹlẹ̀, ó ṣẹlẹ̀, ó happen for real, màá jà sí, kò tó jà, màá jà sí, màá jiyàn àfàwọn dá. Ẹ káàdì mọ̀jọ̀gbọ́n, káàdì sọ́ọ̀kì o, káàdì mọ̀jọ̀gbọ́n. Fuji Musicians Association, káàdì mọ̀jọ̀gbọ́n. Fuji Musicians Association. Fuji Musicians Association. Pàṣẹ o. Ṣé ẹ rí báyìí? Ṣé ẹ rí báyìí? Ṣé ẹ rí pé fújì? Owó ti tó ti bọ́lá. Ṣé ẹ rí bó ti nìkan ṣogún lẹ́la bàgàgà lọ́dún ìlànà? Ìjẹ́kúlẹ̀tì recognize process òkúlẹ̀ àwọn àgbà.
Thank you all for watching.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.